Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ogun ẹni olólùfẹ́ ta lọ́hùn káàkiri àgbáyé pátá pé tẹ̀fí wo ní fọ́, èyí tẹ̀fí wo ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Àwọn mùsùlùmí wọ́n ti tọ́ka mọ́ nínú mọ́lẹ̀ ọkà tèmi náà wàá sọ̀rọ̀. Ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ Mufu Aládò tìlú Ìlọrin. Mufu Aládò tó wà dìbò dí onírù tọ́jọ́ ń gbàdò síra wọn lápò. Ó wá wá sí agbo wáàsí kan Ìbàdàn níbi tí wọ́n ti ń ṣe Ramadan lecture, tí a sọ pé àwọn bàbá wa, àwọn ọba wa, àwọn ni wọ́n bá lórí mùsùlùmí, náà bá lórí kìrìsìtẹ́nì, náà bá lórí oníṣẹ̀ṣe. Bàbá wa kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, wọ́n wà lágbo wáàsí pẹ̀lú Mufu Aládò tìlú Ìlọrin. Nígbà tí Mufu Aládò tó wá dójú agbo, bí bàbá wa ti mọ̀ tẹ́lẹ̀, tí wọ́n sì bí wọ́n sì jẹ́ bí wọ́n sì jẹ́ tí bàbá wa fẹ́ràn, bàbá wa Olúbàdàn wá dìde kí Mufu Aládò. Nígbà Mufu Aládò padà délùú wọn, òfòrọ̀ ní ló ń sọ, ọ̀rọ̀ ní dandan ní ló ń sọ, ọ̀rọ̀ bí òkú sọ́nà méjì, torí mi ò dálé apá kan apá kan sí. Ọ̀rọ̀ mi alákọ̀ọ́kọ́ yóò lọ́dọ̀ Mufu Aládò, ọ̀rọ̀ mi ẹlẹ́ẹ̀kejì yóò lọ sọ́dọ̀ bàbá wa Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, bàbá wa sẹ́nítọ̀, gómìnà Ọdẹ́wọ̀lú Ọládọjà. Ọ̀dọ̀ wọn ni mẹ́sẹ̀jì mi kejì ó lọ. But kó tó di pé mo sọ̀rọ̀ jìnnà, ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́n tó ṣẹlẹ̀ yẹn gan-an kí n tó wá fún Mufu Aládò ọmọ mùdíòrù, kí n tó wá fún ní kí n tó wá fún ní èsì ojú òní tiwa.
Wa Olúbàdàn.
Bàbá wa, bàbá ní àǹfààní, bàbá Olúbàdàn.
Bàbá wa Olúbàdàn.
Bàbá wa Olúbàdàn.
Bàbá Abdulrasheed
Bàbá wa ọba Abdulrasheed Ládọjà.
Wọ́n ti bàbá náà.
Bàbá wa náà, wọn náà ti bàbá náà.
Ọlọ́run wọlé àánú àwẹ̀ yìí.
Ọlọ́run wọlé àánú àwẹ̀ yìí.
Tóra àwọn èèyàn mi abárí dáadáa wọn yé sọ. Ìjọ àyèdè yẹn lẹ́ẹ̀ máa sọ.
Àyèdè yẹn làwọn èèyàn máa sọ wọn yé sọ.
Wọ́n wà ní Ramadan tafsir ní Ọ̀yọ́ State. Níjọ́ Thursday. Ọlá pàbíyà mo ti ń bọ̀, ọjọ́ ti lọ. Ńgbà yẹn débẹ̀, Olúbàdàn ti wà ń bẹ̀, gọ́fúnà ti wà ń bẹ̀, agbo ti kún. Bí ṣe ń wọlé tó Olúbàdàn rí báyìí, ó sì fòdìdè bàbá ní ibi ọjọ́ eré rẹ̀ dé. Àti nǹkan tó jẹ láyé kó tó jọba. Ọpẹ́ sí Ọlọ́run lé lára mi.
Wọ́n pẹ́ sí Ọlọ́run lé lára bàbá wa.
Kò fi sọlá.
Wọ́n fi sọlá.
Ó wá dìde fọlọ́run.
Wọ́n dìde fọlọ́run.
Mo bẹ̀rẹ̀ mo kí wọn.
Bàbá bẹ̀rẹ̀ wọn.
Àsáyé máa rí yàn.
Àsáyé máa rí yàn.
Gọ́ọ̀mẹ̀ntì wa ń lọ ra yìí láti gbà náà pé bàbá Olúbàdàn olùbẹ̀rù Ọlọ́run ní olùtìjú Ọlọ́run ọ̀pọ̀nà ọlọ́pàá àfàlẹ̀ Ọlọ́run tí èkó láyé má jọ yẹ̀yẹ́ o.
Tí èkó láyé Ọlọ́run má jẹ́ wọ́n yẹ̀yẹ́.
Má sọ kalẹ̀ lérí ọlá.
Wọ́n sọ wọ́n kalẹ̀ lérí ọlá.
Ọlọ́run má sọ kalẹ̀ lérí ọlá.
Ọlọ́run má sọ wọ́n kalẹ̀ lérí ọlá.
Ọ rí i pé àfààní bàbá ọba.
Wọ́n rí pé àfáà ní bàbá ọba.
Mufu Aládò, Mùfútí Ìlọrin Aládò tó gbọ́rọ̀ tó wí, ọmọ rẹ kò ní yín, wọ́n lè tayè fún yín. Tí wọ́n bá tayè fún yín, ẹni bá tayè fún yín lẹ tún mọ́ dojú kọ. Ẹ̀yin ọmọ Fúlàní tí Fúlàní ló yà yín látẹ̀yìn, ẹ̀yin sọmọ rẹ, ọmọ igi ni yín, ọmọ igi. Ọ̀rọ̀ yìí ẹ ti mọ́ sọ tipẹ́tipẹ́. Ó sọ pé o dé àgbo bàbá Olúbàdàn wá rí ọ, ó fẹ́ lọ kí wọn gẹ́gẹ́ bí ìdùnnú tí bàbá Olúbàdàn rí pé òun gbé bọ̀ tẹ́lẹ̀ lójú rẹ̀. Wọ́n rí pé gbà tó rí àwọn, inú rẹ̀ dùn, ó dunnú sáwọn, òun sáré bọ̀ kẹ̀tìkẹ̀tìkẹ̀tì, ọ̀dọ̀ wọn ló ń bọ̀. Kó mú wà dàbí ẹni pé àyà bàbá yìí ṣe àbá dáadáa, àbí wọn ò nífẹ̀ẹ́ mi. Bàbá yìí sì dìde, wọ́n kí ọ. Tí pé wọ́n kí ọ kì í ṣe torí pé o já àáfà, o ò já mọ́ nǹkan kan. Ní tó jẹ́ wọ́n ó kí ọ ni kí wọ́n dìde kí ọ ni pé wọ́n rí pé ìwọ náà nínú ìlú yín ò kéré. Wọ́n sì wá rí pé ìdí tó rí àwọn, òun bọ̀ kẹ̀tìkẹ̀tìkẹ̀tì láti wá kí wọn. Àwọn Àbàdàn sì lápọ̀nlé pọ̀, wọ́n sì dìde, wọ́n sì kí ọ, wọ́n bọ̀ bọ́wọ́. Ìwọ náà lóṣò ókè, ó wá délùú yín padà, ó wá lọ wá sọ pé bàbá Olúbàdàn wọ́n kí mi dáadáa, wọ́n jẹ́ ká mọ̀ pé àáfà ń bàbá ọba. Mufu Aládò èyí tó sọ ń jọnu ẹ lọ.
Gbogbo ẹ̀yin ra àáfà, ẹranko nìyẹn, ẹ ṣe tayì fún. Wọn ò tayì fún yín torí pé ẹ já àáfà, wọ́n tayì fún yín torí pé ìwà ọmọlúwàbí tẹ́ ẹ wù lẹ́ fi ń tayì fún yín. Nígbà tó yí àbáyẹn tó ń sáré bọ̀, tó ń sáré àbáyẹn kẹ̀tíkẹ̀tì, tó sì ní bọ́ọ̀lù látọ̀ kan tínú ẹ̀ ń dùn, tó ń rẹ́rìn, wọ́n rí i pé inú ẹ̀, wọ́n rí i pé dùn ló fi wá pàdé àwọn làwọn náà fi fìdùn pàdé ẹ̀. Ṣùgbọ́n eléyìí yóò jẹ́ kí àbọ̀ Olúbàdàn ló mọ̀ pé ẹranko ni yín. Wá délùú yín padà, wà lọ sọ pé, "Ah, bàbá Olúbàdàn èèyàn dáadáa ni wọ́n rí mi." Wọ́n jẹ́ ká yó mọ̀ pé àáfàá ń bàbá ọba. Ọpọlọ ẹ lọ, ìfun ẹ jàn, ayé ẹ ta. Àáfàá ń bàbá ọba nílẹ̀ Lárúbáwá ńkọ́? Ṣebí nílẹ̀ Lárúbáwá, ṣe bọ́ba làwọn náà ń jẹ, prince ẹ̀ kíngì làwọn náà ń lò. Tí wọ́n gbà àáfàá kankan kọjá ọba ìlú Saudi? Ṣé mọ́ṣáláṣí Haram, ṣé kò ní ìmáàmù? Ṣé wọ́n gbé ìmáàmù mọ́ṣáláṣí Haram, ṣé wọ́n gbé lórí ọba ìlú Saudi ni? Àbẹ̀bẹ̀ ọba ìlú Saudi ló wà. Tájú bá délẹ̀ Yorùbá,
Ṣùgbọ́n torí èdè wa ti ń láìtì, àwa náà fẹ́
Ó ti pẹ́ tẹ́tí mọ́ sọ̀rọ̀ yẹn, ó ti pẹ́ tẹ́tí mọ́ sọ̀rọ̀ yẹn pé àáfàá bàbá ọba, àáfàá bàbá ọba. Ó ti pẹ́ ẹsẹ̀ mọ́ sọ. Ṣé àpọ́nlé tí kábíyèsí Olúbàdàn wa pọ́n ọ lé, ṣé èyí ló wá mẹ́nu gbé ọ wá sọ pé àáfàá bàbá ọba? Pété yìí mùsùlùmí rí báyìí, àáfàá bàbá ọba, kí ni ń jẹ́ àáfàá? Ọ̀nà wo làáfàá lè gbà jẹ́ bàbá ọba? Ẹ tẹ́ ń pè láàfàá lọmọ tó bá ti lọ lé kéwú, tó kéwú, tó ṣe wàlímọ̀, ọmọ tó sọ̀rọ̀ ìjàfọ́ òjò bá ń lọ lẹ́yìn wàlímọ̀ tó wà lè mọ kéwú sí, kó mọ sí wàlímọ̀, sí wàlímọ̀, wàlímọ̀ náà ló mọ sí lọ. Àti ẹni tó rí ṣàdá wọn lórí tí ìjọba inú àgbẹ̀dẹ ló ti wá, ọrùn tí ó lè jìgbà rẹ̀ kiri inú àgbẹ̀dẹ ló ti ń wá, tó rí ṣàdá tí wọ́n ti tẹ́ pé Olódùmarè ló tó wọn bẹ́ẹ̀, àtọ̀run wọn ti gbé orí ọba wá. Wọn ègbórí àfáwà látọ̀run, ṣùgbọ́n orí ọba àtọ̀run lè yóò ti gbé wá. Tí ọmọ tí wọn bá bí ìdílé ọba kò ní wá jọba. Ó tí ẹ wá wo tọ́jú orí owó wa dúdú wà báwọn dájúdájú. Tí ọmọ kan náà bá kéwú lónìí, tá a bímọ ní ìtọ́jú ọmọ 10 years, ta ni ó lọ kéwú? Tí wọ́n bá ṣe wòlímọ̀, òun náà tún di àbá fún ọba. Ṣé bẹ́ẹ̀ lórí ilẹ̀ Saudi? Gbọ́n bá ṣe wòlímọ̀ báyìí tó yá ti mú lọ lé kéwú, ó ti di bàbá fáwọn bàbá bàbá rẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ẹ ló ń pọ́n. Tí wọ́n bá ti ẹ èyí lè wájú ká mọ̀ pé ẹ ṣe ni àpọ́nlé rárá bó ti wùlé ó mọ. Ṣùgbọ́n ìwà ní sọ̀rọ̀ jù, mùsùlùmí ẹgbẹ́ yín náà ní nímú wá tí ó fún ọ lésì. Máa play fọ́nrán Akégbàgòdì kan sìn tí Akégbàgòdì kan fúnra ẹ ti mọ̀ tó jẹ́ kí gbogbo ayé mọ̀ pé àáfàá kan ń bàbọ̀ ọba, ọba ló ba lórí gbogbo, ọba ló ba lórí àáfàá, ló ba lórí pásítọ̀. Torí gbà tẹ́ kò rí ibú yín délẹ̀ Yorùbá, àwọn ọba yìí ló fún yín lẹ̀, wọ́n fún yín lẹ̀ sẹ́gbẹ̀ẹ́, wọ́n fún yín lẹ̀ mọ́ṣáláṣí sẹ́gbẹ̀ẹ́ ilé ọba, ipe yẹ kọ́ mọ́ṣáláṣí bẹ̀. Àwọn àbá sì jẹ́ tó nífẹ̀ẹ́, wọ́n tún ká àwọn ọmọ fún yín pé kẹ́kọ̀ọ́ wọn kéwú. Nígbà ọmọ wa lọ kéwú tán nìsín, tó wá dágbolé wọn, tó wá dọ́dọ̀ ọba, kọ́ àwọn ọmọ rẹ̀ fún àáfà pé síbẹ̀ ní Ọlọ́run lẹ́sìn, ó yẹ fún ẹ̀kọ́ wọn kéwú. Nígbà ọmọ wa padà dé, kọ́ ọmọ wa sọ pé, "Ah, dádì mi, kábíyèsí o, èmi mọ̀ bàbá yín." Ṣẹ̀gẹ̀ àwọn obìnrin lọ ẹ̀ pé kí ló tó fi jẹ́ bàbá mi? Torí pé mo ti kéwú ni. Ẹ̀jọ̀ sọ́bọ̀ lọ sọ̀rọ̀ mọ́ pọ̀lọ́mọ akọ́mọ fàfà pé lọ kéwú. Mú fún aládò bàbá aládò tó bí ọlọ́mọ wá torí pé kí ló ké láyé tó a sọ pé ìwọ ni bàbá ọba, ó jẹ́ lẹ́nu ìjà ní kẹ́yẹ mọ̀ pé àfa bàbá ọba tó di pọ́pọ́ lọ́ndún ọ̀ ọ̀rọ̀ wọn ti mọ̀ sọ tipẹ́tipẹ́, àfa bàbá ọba, àfa bàbá ọba, lọ́nà wọlé gbàjẹ́ bàbá ọba. Ìlú tó ti ń lo àwọn ìlú pọ̀ tàyẹ pé kíní hierarchical system àbí òun ti mọ̀ pé ni wọ́n ń lò, bóun ti mọ̀ pé ìjọba lọ́balọ́ba yìí, monarch system làwọn fi ara wọn ní Saudi wà.
Ara wọn ní Saudi wà, ọba náà jẹ́ Saudi. Dọ̀là ní England wọ́n sì ń jọba. Kọ́mọ kí wá kéwú kí wá lọ England, kí wá yẹ pé òun ni olórí king in England. Tó yẹ lọ sí Saudi, kó sọ pé o kéwú wèrè kan, kó wá yẹ pé wọ́n ni olórí ọba Saudi. Bọ̀dá ìdílé Yorùbá, ẹ àmọ́ra àwọn àbá wa fín, ẹ mọ̀ tọ́ bá wọn lójú. Kí làwọn àbá yẹn ṣe fún yín gan? Nígbà tó pẹ́ yín náà, ọmọ ọkọ kì í ṣe lọ́rọ̀, kì í sọ̀rọ̀ báyìí, torí pé ẹjọ́ máa lé ní. A ti dá àwọn ọmọ ọkọ àárín yín mọ̀. Ara àwọn ọmọ ọkọ àárín yín la ké gba gold. Ṣùgbọ́n gbogbo wọn náà wọ́n ti brainwash wọn. Àwọn náà sọ̀rọ̀ bí yẹn gbà mí, ìjọ mi náà mo sọ̀rọ̀ bí ọmọ igi. Ṣùgbọ́n lóye tẹ́sọ yìí, wọ́n sọ̀rọ̀ dáadáa torí pé ọmọ ọkọ làwọn náà. Ṣùgbọ́n ẹ mọ̀ pé wọ́n ti kéwú kéwú tí wọ́n ti ké, wọ́n sáré sọ pé àwọn ò ṣe mùsùlùmí mọ́. Ní tó kọ́ ọ̀pọ̀lọpọ̀ kùnú. Ẹja gbọ́ lẹ́nu Sheikh Akéwùgbà Gold, ẹja gbọ́ lẹ́nu wọn láti fún ọ̀bọ Mufu Aládò ìlẹ́sì, torí tá a bá kàn ń daṣọ táwọn dákun, ẹ̀mí rò pé à kí tiẹ̀ náà sọ gan bọ̀. Àáfà ẹgbẹ́ rẹ tó nímọ̀ jù ọ lọ ló sọ̀rọ̀ yìí, Mufu Aládò, torí ìwọ ìfúnra ètò ẹ̀ sáàfà, ìwọ ló jàdó sí Mùdí Onírù lẹ́kọ̀ọ́. Bàbá yín Mùdí Onírù tó jàdó sí lápò tó fa ń kásìpù wé lọ́rùn, ìwọ ni ìwọ ẹ ṣe good Muslim náà. Ológun wọ àjọ ń jógun ni tó ti yẹ. Ìwọ kọ́ ló wá jẹ́ sọ pé ewé ebò tún jẹ ojú ológun 16, ẹ wá pé ìwọ náà ni ológun wọ, kì wá ṣerú rẹ tó o mọ̀ pé táyé pé ṣẹ̀ṣẹ̀ ìwọ náà fi ń jẹun, ìṣẹ̀ṣẹ̀ ló lè jẹ́yàn lọ́yẹ̀ kó mọ sọ̀rọ̀ sí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn báyìí. Ẹja gbọ́n tí Akéwùgbà Gold wí, kẹ́lẹ́ bá wọn pé tẹ́lẹ̀ ń sọ yìí, èbí ní ń pa á.
Lẹ́yìn ànábì Ọlọ́run lórílẹ̀, àwọn ọba ayé ló kàn. Bàbá wa Imam Habibullah, ó máa ń rú ọ̀pọ̀ àwa mùsùlùmí lójú. Ọba ní identity. Ìlú tó bá jẹ́ pé olórí ẹlẹ́sìn identity wọn, wọ́n ti di Iran tàbí kan di Afghanistan nìyẹn.
Sẹ́yìn gbọ́n tákégbà Gold wí? Akéwùgbà Gold lórí ètò ẹ̀sẹ̀ yìí, mo lù lẹ́gọ̀ọ́ ẹnu ẹ̀kú ọpọlọ. Wọ́n ní ọba ní identity, ọba la ṣojú Olódùmarè. Àwọn àbá náà sọ pé igbákejì lọ́ba sí Olódùmarè. Ọbẹ̀ tí téèyàn rí fi ṣé gbọ́n tán wí. Ìlú táyé pé olórí ẹlẹ́sìn ló fẹ́ darí bí Iran. Ẹ̀rí Iran ní ìsìn báyìí, ojúmọ́ bọ́ọ̀bù ń ṣẹlẹ̀ ibi táwọn àti Israeli, Amẹ́ríkà tún bára wọn dé ní lọ, torí pé wọ́n ti kó gbogbo ayé, gbogbo olúwọn lórí ẹlẹ́sìn lọ́wọ́. Àwọn tó ìjọ lórí ẹlẹ́sìn, àwọn àáfà, àwọn ìmáàmù, àwọn fẹ́ jagun ní. Ìrọ̀rùn táwọn ọmọ rò ní pé bẹ́ẹ̀ sì ó ṣe fìdí jókòó. Gbogbo tó sì wà ní ẹ̀sìn ní àga bẹ́sìn, gbogbo tó sì wà ní ẹ̀sìn Islam ní ìfipámúni, ìfipágbalẹ̀, ìfipágbàlú, ìfipá sọ gbogbo èèyàn dẹlẹ́sìn nìkan ló wà ní ẹ̀sìn. Ó ní akígbàgbé fi mú àpẹẹrẹ Iran wá pé kẹwọn tó ṣẹlẹ̀ ńbẹ̀. Lùtà jẹ́ pé ìmáàmù, àáfà olórí wọn, bí ó ṣe máa dàrú ní Iran ṣe ń dàrú yẹn, nítorí pé wọn ò ní lónú bí ìlú ó ṣe lọ síwájú. Ìrọ̀rùn bẹ́ẹ̀ sì ó ṣe jókòó ni wọ́n máa rò. Nítòsí wà nú ẹ̀sìn wọn rí ní kìí ṣe tí èèyàn gidi ń practice. Akéwàgòdì náà mọ̀ nígbà tí a rí pé ká mọ practice ṣẹ̀ríà, inú ẹ̀sìn ló wà. Tíyàwó jọ̀wọ́ mú lápò ọkọ, tọkọ gé lọ́wọ́, tọmọjú bàbá rẹ̀ mú, tí àbá gé lápá, tọkọ káyàwó rẹ̀ pé ó ṣàgbèrè, tó sọ lókò pa, tó rì mọ́lẹ̀ láwùyẹ̀. Ìgbésùmọ̀mí ló wà ní ẹ̀sìn Islam, ìgbésùmọ̀mí ni. Ó lákìgbàdo fi sọ̀rọ̀ pé táyé pé ẹ sọ wípé ìmáàmù lẹ́yìn fi ṣe olórí ìlú, ìlú ò ní tò gẹ́gẹ́ bí ìráhùn ṣe tò. Tí olórí wọn tó jẹ́ ìmáàmù wá kú, olórí wọn agbésùnmọ̀mí tó wá kú, Ali Khamenei, táwọn aráàlú wá ń celebrate. Tọ́ba kan lè kúnlẹ̀ Yorùbá bí káwọn aráàlú mọ́ celebrate ẹ̀.
Akéwùgbà Gold, ẹ̀jẹ̀ ń gbé yín síwájú.
Kò sílùú kan tó lórí ẹlẹ́sìn kan gbọ́dọ̀ dúró pé èmi la identity ìlú mi, tó fi dé Saudi Arabia.
Allah.
Ọba Saudi ní identity Saudi.
Allah. Allahu akbar.
Ọba Qatar ní identity Qatar.
Oh.
Ọba Oman ní identity Oman. Ọba Bahrain ní identity Bahrain.
Allah.
Ọba Kuwait ní identity Kuwait.
Allah.
Gbogbo ilẹ̀ Lárúbáwá nìyẹn o. Torí gbà tọ́lọ́hún tó nínú Al-Qur'an, Ọlọ́run ò sọ wípé òun gbé ayé lé àwọn olórí ẹlẹ́sìn lọ́wọ́ rárá. Ó ní sẹ́tọ́nà rán àwọn olórí ẹlẹ́sìn wá ṣe láyé. Quran ní kó lọ ọmọ máa lè kalimọ́ọ̀lù.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء.
Mi ò tí ì ṣe wá sí. Mo ń ròyìn bàbá mi lọ́wọ́ ni. Ọlọ́run ní.
اللهم مالك الملك تؤتي الملك من تشاء.
Ọlọ́run pera ẹ̀ ní ọba àwọn ọba, kò pera ẹ̀ lọ́ba àwọn àfa, kò pera ẹ̀ lọ́ba àwọn pásítọ̀. Iṣẹ́ rẹ̀ ni wọ́n ń jẹ́. Àmọ́ àwọn wo lòun gbé agbára fún lórílẹ̀?
تؤتي الملك من تشاء.
Wá síta wá sí bí lẹ́nu tí ọba sí pé ara èèyàn ti yí dáadáa ni èèyàn ò ní yọjú.
أنكم الله.
Mo rìsífù mẹ́sẹ̀gì àìmọye lọ́dọ̀ àwọn téèyàn ò mọ̀ rí tó fi dàárọ̀ yìí.
حياكم الله.
Nígbà wo ni Islam wá di ojú ogun báyìí? Ọlọ́mọ sánú wa.
Ṣé ẹ gbọ́ òun lẹ gbọ́ látẹnu Akéwùgbà Gold yẹn wípé tẹ bá dé Oman, ọba lórí ń bẹ̀, Ọlọ́run gbèlú lọ́wọ́. Tẹ bá dé Qatar, ọba olórí wọn, kì í ṣe ìmáàmù lórí wọn. Tẹ bá dé Kuwait, ọba lórí wọn, kì í ṣe ìmáàmù lórí wọn. Bẹ́ẹ̀ dé Saudi Arabia, ọba lórí wọn, kì í ṣe ìmáàmù lórí wọn. Bẹ́ẹ̀ dé Oman, ọba lórí wọn, kì í ṣe ìmáàmù lórí wọn. Kí ó tẹ̀yìn ìmáàmù bí wàá fi sọ pé yìí lórí ọba olófin wa ń kéwú ní fàáyàgùn ló fi ń sọ wípé Ọlọ́run sọ pé òun lòún mọ̀ fáwọn ọba síbẹ̀, ó sì ní olórí àwọn ọba láwùrájú lẹ́yìn Olódùmarè, ọba ló kàn. Ní gbogbo kéwú tó kéyìí ní ìsìnbá ìbúlẹ̀ tí kò dákọ ìmáàmù lórí ọba. Kí ni jẹ́ mọ́? Ọlọ́run Olódùmarè tí wàá ń bí òun recognize ẹnìkan tó ń jẹ́ mọ́. Ọ̀rọ̀ mọ́mù dàbí nílẹ̀ Yorùbá, ó dàbí kéèyàn lọ wá ìmọ̀ kan. Nígbà tó wá máa wá mọ̀ yẹn dé, tó bá lọ kéwú, ó lọ wá mọ̀ ní, ó lọ kẹ́kọ̀ọ́ ni. Ó dàbí kéèyàn lọ kàwé ní ìsìn báyìí, the same process, the same ìyà tẹ́ni tó lọ kéwú jẹ, the same pains to go through lẹ́ni tó lọ kàwé náà go through. Téèyàn bá lọ kàwé àbó lọ kéwú, ìmọ̀ ló lọ wá. Tó bá wá dé, ṣé wá ṣe é ṣe kó wá sọ pé, "Ah, bàbá mi, èmi ló lórí yín gbà tí mo ti lọ kàwé tán ní ìsìn"? Kò ṣeé jẹ, kò ṣeé ṣe. Ìtẹ̀yìn fi ń lọ wà nù. Olùwàkígbàgbọ́ sọ fún yín yẹn pé ọba lólórí lẹ́yìn Olódùmarè, ọba ló kàn. Ṣùgbọ́n tó wá dùn mí jù ni wípé àwọn ọba ilẹ̀ Yorùbá ni wọ́n fi irú nǹkan báyìí lọ. Wọ́n èé kí fi lọ àwọn ọba àwọn ilẹ̀ Haúsá. Mo fún aládùn yìí ní ìsìn báyìí, ní tó sọ yìí kò lè sọ níwájú ọba ìlú rẹ̀. Mo ò bí dá kó sọ níwájú Emir Ìlọrin wípé àwọn lolórí ọba, pẹpẹ mi àyìn ìsọba torí kọ́ ládé bàbá yín ó ń gèlè Ìlọrin. Wọn ò bí ẹ dá kó sọ níwájú rẹ̀ pé wọ́n lórí wọn. Ṣé bá a rí ọ nínú fọ́nrán yẹn, ẹ wò ó bí Mufu nígbà tó lọ bá Emir Ìlọrin Palace, àtẹnu ọ̀nà ló ti ń kúnlẹ̀ bọ̀, àtẹnu ọ̀nà ló ti ń kúnlẹ̀ bọ̀, ó kúnlẹ̀ lọ́dọ̀ Emir Ìlọrin ni. Ó sì wá jẹ́ pé ọba ilẹ̀ Yorùbá lẹ́fẹ̀ẹ́ máa ń rí fín, Emir àtìlú ti ń sìn ẹ̀rí fín, ẹ mọ̀ pa àwọn èèyàn lé bóyá ìdọ́dọ̀ àwa ọba ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàró jíire ń bí, ẹ wà máa rí wọn fín ní. Tí ó ti wá rí báyìí, Mufu Aládò pé ọmọ ilẹ̀ tí wọ́n tẹ́ni fún ni ọ́, ọmọ àlè Fúlàní ni ọ́, ọmọ ilẹ̀ tí wọ́n tẹ́ni fún ni ọ́.
Tí bàbá yìí ṣé o lè jẹ́, ṣé bàbá yìí lè rí ọ ní agbo kí àbọ̀ yìí pọ́n ọ lé mọ́? Èyí sẹ́ni àpọ́nlé, ẹni àbùkù ní ọmọ igi ní ọ́. O lè pọ́n bàbá yín lọrin, o lè pọ́n lé, ṣùgbọ́n o lè wá mọ́ tọ́ bọ̀ bàbá tiwa lóde Ìbàdàn lójú. Jẹ́sẹ̀ bí yín o, ẹbí àwọn bàbá wa ni o. Nǹkan ti dàrú pọ̀ nígbà yìí pé nǹkan dàrú ni initially Gẹ̀ẹ́sì, ó yẹ kí Ládọjà orí yọ, kí Ládọjà dìde. Ṣùgbọ́n àwọn bàbá náà, nǹkan ti dàrú mọ́pọ̀lọpọ̀ lọ, nǹkan ti dàrú mọ́pọ̀lọpọ̀ tiwọn náà lọ. Ó ní kí n tiẹ̀ tí Ládọjà dìde fún, ṣùgbọ́n tayì fún wọn ni, ṣùgbọ́n àbùkù ló fi dá padà. Àbùkù mọ̀ òkè fídíò tí mò ń ṣe, bàbá Ládọjà náà gbọ́ àbùkù yẹn wá sí ti bàbá Ládọjà nìkan, ó ti tà fún àwọn ọmọ Ìbàdàn náà, ó tà fún gbogbo àpọ̀ ni. Ẹ jẹ́ n gbọ́ fídíò rẹ̀ tán.
Ọlọ́mọ sọ ká àwọn ọba kéèké kan bẹ tí wọ́n débi kan ìbá dé wọn ó jòkó Èmi máa wò wọ́n ni pé njẹ́ ó lè yí dìde yọ padà lè yí dìde.
Wọ́n jòkó gẹ́gẹ́gbẹ́. Ìyá kúmọ́lá.
Sáré pọ́dẹ̀ ní ṣẹ́gbọ́n tó sọ, ó láwọn ọba kéèké kan jí bẹ kẹ́kẹ́tẹ́ ayédọ́dọ̀ wọn, wọn ò níde, wọ́n jókòó tẹ́tẹ̀tẹ̀. Inú ẹ̀ bu, ayé ẹ̀ bu, òórùn sa, ẹnu ẹ̀ wọ́, ìfun ẹ̀ jàn mọ́ ọ lágbárí ń bẹ̀. Ọba òde wa kéèké, èwo ló kéré nú ọba? Bó wa bá kéré ọba ni, kò sí kéré nú ọba. Ẹnu tiẹ̀ wà lọ́ba kéékèèké. Ó sì lọ sí ọ̀dọ̀ emir kó o pè lọ́ba kéékèèké. Tí jẹ́sẹ̀ fẹ́ lọ kí emir síbò náà jókòó jẹ́jẹ́gbẹ́ ni. Tẹ́fẹ́lẹ́ emir yín tó jókòó bí ara òde náà, tó jókòó bí ẹni tó ń fà tẹ́tẹ́. Ó sì sọ fún emir yín pé emir yín jókòó gẹ́dẹ́gbẹ́, ó lọ kúnlẹ̀ kí tẹ́pẹ́ àwọn ọba wa nílẹ̀ Yorùbá ló wà mímọ́ ta yín. Ìsìnkú àbáàrí òní sórí ire. Ṣé ẹni kẹ́ wálẹ̀ Yorùbá wá sí wá sí ni? Ṣe pé Oǹdó, Ọ̀ṣun, Ọ̀yọ́, Èkìtì, Ògùn, Èkó, tí ẹ ṣe pàwé sí Yorùbá, Ọ̀ṣun ẹláwé sí Yorùbá, kí wá ní kí lè wá sí wá sí lá ní níbi tí èsì ilẹ̀ Yorùbá fún tọpọlọ ẹ bá pé bí a ṣe pé fún ẹ jàn ẹláwé sí ilẹ̀ Yorùbá, kí ẹ wá sọ́dọ̀ wá sí wá sí fún wá sí òfò lẹ́ ṣe àbí ẹ wá tọrọ jẹ náà ni. So ara tiẹ̀ ìwọ òsì mọ̀rọ̀ àpò mọ̀rọ̀ níjó lọ ságbo tó lọ sílé Wàsíù Àyìndé tí wọ́n ní kí Wàsíù Àyìndé sọ́ọ̀dì tó lóun lè sọ́ọ̀dì fẹ́yìn ẹranko yìí. Kí lórí ṣe sí mọ́ kọ̀rọ̀ mọ́ létí aṣọ ni nítorí ọjẹ́ lòun wá ibi ń pọ́ tó yẹ lọ́rùn ẹsẹ̀ gùn wọ́n mọ́ lọ lówó kò yọ lára ẹ. Àwọn ọba tí alákẹ́ ẹlẹ́bàá ọba kan wọ́n jókòó kẹjẹgbẹ́ bó lẹ́mí àyín ṣe ń jókòó gẹ́gẹ́ jì ẹ̀mí àyín àtọkùmọ̀kù àmọ̀lọ́nù mọ́ lọ bàbá tí ò ní pẹ́ kú bó ní ṣe ń jókòó. Táyà wá dọ̀ wá ń bì ẹ̀ àmọ́ fàwọn bá ta yín ẹ̀yin ọmọ àlè gbogbo yìí. Ìsìnkú àwọn ìyá yín ò ní sórí rẹ̀. Àwọn èèyàn máa lè náà dandan yìí mú fún aládò. Ìwọ tó ń kádò kí tó ń jádò sí àáfàá rẹ tó kọ́ ń kéwú ní mọ́ríkàsì, tó ń jádò sí lápò, ìwọ náà wá sọ ènìyàn gidi sẹ́ẹ̀bì ẹni. Mo bá ti lọ tí mo fẹ́ bá ọ sọ mi lọ́pọ̀ lórí rẹ níjó wọn bí wọn náà tó wá ń kágbádá òsì kì ẹ wà lọ kú kíní kan àlùkìmbà wèrè wọ́n fi sórí aṣọ báyìí ní àwọn kan báyìí ẹ yà mọ̀ wọ́n bí èèyàn gidi tá a mọ̀ yẹ tá a mọ̀ kùlọ̀ ẹ lọ́yọ̀ọ́ tí wọ́n wá jẹ́ ní àpọ́nlé ni. Ọ̀rọ̀ ti apá kan ni. Ọ̀rọ̀ mi kejì ó lọ sọ́dọ̀ kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Adéwọ̀lú Ládọjà. Rasidi òsì ní orúkọ yín, orúkọ ẹrú Rasidi. Ọlọ́run jẹ́ Rasidi mọ̀. Adéwọ̀lú Ládọjà ló kọ yín, kábíyèsí, ó kò lápẹ́ baládé. Ọ̀rọ̀ yìí ọ̀pọ̀lọpọ̀ ti ń jẹ ẹnu lórí ẹ̀. Kódà gẹ́gẹ́ bí ọmọ wèrè tẹ́ ta yìí fún yìí, gẹ́gẹ́ tó ṣe ń tó ṣeun làwọn èèyàn ti ń pè mí yà ta lọ́lọ́run níjọ́ kìnìún àná tí kábíyèsí àbí mẹ́lá Akímọ̀wádé tẹ́tẹ́wájú Olúbàdàn, Olúbàdàn òdìdé o. Olúbàdàn wa rọmọ wọn rọmọ ẹran kan, wọn rọmọ igi àáfàá kan, wọ́n sì dìde. Kábíyèsí Olúbàdàn, àkọ́kọ́ àgbàlagbà ní ẹlẹ́ẹ̀kejì nílẹ̀ Ìbàdàn lónìí, aláàkọ́kọ́ ní nílẹ̀ Ìbàdàn lónìí, ẹ̀yin lẹ́ni àkọ́kọ́, lẹ́ni àkọ́kọ́ táwa gbà o, ẹ̀yin ni.
Tá sọ̀rọ̀ ilẹ̀ Ìbàdàn lónìí, gómìnà lẹ́ni àkọ́kọ́ lọ́yọ̀ State, ṣùgbọ́n Ìbàdàn yín lẹ́ni àkọ́kọ́, kì í ṣe Ṣèyí Mákindé lẹ́ni àkọ́kọ́. Ó súnmọ́ra wọn jura wọn lọ. Àpò arapa ló kángun sọnù. Tá sọ̀rọ̀ ní Ìbàdàn lónìí, ẹ̀yin lẹ́ni àkọ́kọ́. Tá sọ̀rọ̀ Ọ̀yọ́ State, Ṣèyí Mákindé lẹ́ni àkọ́kọ́. Èyí tí wọ́n jẹ́ ní àkọ́kọ́ ní odidi Ìbàdàn, kò yẹ kò pọ́n yín lé kẹ́ ẹ̀ dìde fàáfàá kankan. Ó ní kí ni ti mú fún aláàtọ̀ tẹ́ ìdìbò tẹ́ ìdìde fún? Ó ní kí n tiẹ̀, kí ló ní láyé rẹ̀ tẹ́ ẹ ní? Mo mọ̀ pé ẹ̀yin fẹ́ tayè fún ni o. Àwọn àbàdàn ni àpọ́nlé ni wàá mọ́ tayè fún yàn ni. Ọ̀kábíyèsí, ọba ní, òòṣà ní, ẹ má dìde fún èyíkéyìí inú àáfàá bí nǹkan kan mọ́. Tẹ́ ẹ bá rántí, kí n rán yín létí, nítorí yẹ kí n lu ọmọ àánú Ọlọ́run, àmì Ọlọ́run lẹ́lọ́gọ̀ ẹlọ́gọ̀ ẹnu nù níjọ́ tí àmì Ọlọ́run dé tó rí yín, ó wá dọ̀bálẹ̀ ni. Ṣé mú fún aládùn yìí só kọjá tó lè dọ̀bálẹ̀ fún yín ni? Àkọ́bí yín jùlọ bọ̀gómi ẹ̀ Adéwọ̀lú Ládọjà, mo rò pé iyì lẹ́ta fún láyé yìí náà. Ayọ̀ dàgbà kọjá ọgbọ́n, èèyàn máa ń gbọ́n sí ni. Ètò ṣẹlẹ̀ sí náà, èyí náà fi mọ̀ pé àwọn àáfà ọmọ ẹran ọmọ igi ni wọ́n, mo ẹsẹ̀ téèyàn ń tayè fún. Bàbá mi ní tó sọ̀rọ̀ sí gbogbo gbọ̀n lámọ̀ràn yìí ni. Ọba sì ní kì í ṣe gbogbo òde lọ́ba máa ń lọ. Bọ́ọ̀ bá ti ń lọ gbogbo òde, ọba ò ní níyì mọ́. Kí ni kí ló kẹ́yìn pẹ̀lú àgbò wa sí? Ẹ mọ̀ amọ́ra wa, ó ń fa nìyí, ẹni fa tiyín tó jókòó tí mínú lè wá sí àfa kan àbí káràmọ́ àfa kankan ni ó gbé yín tẹ́ ti dì. Kì í sálà ló sọ yín dì, Olódùmarè ló sọ yín dì, orí yín ni, orí yín ni ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àfa àkẹlẹ́ àṣẹ mọ̀ dìde fún ní àṣẹ yìí mọ̀ kó yín mẹ́rẹ̀, ẹ ti jù lọ. Ẹ sọ méke mọ́nú ayé, ẹ wọjọ́ orí yín, ẹ ti lé ní ẹ ti lé lọ́gọ́rin, ẹ sọ méke mọ́. Kì í ṣe ń tẹ́yìí tún fẹ́ jẹnu ayé lẹ tún wá mọ́. Ń tẹ́ ẹ tún wá ni pé káwọ ọmọ kékeré tá à ń bọ̀ yìí bá sì jẹ́ nǹkan lójú ẹ̀mí yín tí ni yóò sì máa dùn. Ẹ dákun, ẹ má dìde fáfá olórí ibú nǹkan mọ́. Lórí ilẹ̀ táwa yìí, ẹnì yẹn kò jù yín lọ. Lórí ilẹ̀ Ìbàdàn táwa yìí, ẹnì yẹn kò jù yín lọ. Dáadáa mú nǹkan ẹnì yẹn kò jù yín lọ. Gbàgbà mi ò yàgbà, ẹranko ń jẹ mi, ẹranko lé mi bò jọmọdẹ. Kábíyèsí Olúbàdàn, mo ṣàpẹlẹ yín pọ̀. Ẹ má jẹ́ àwọn ọmọ ẹranko kó mọ wá ní tiwa lẹ́bàdàn. Àwọn ọmọ ẹran, àwọn ọmọ igi, ẹ má jẹ́ wọn wá ní tiwa là. Àwa ń sojú ìlú wa, àyè sojú àwọn ọmọ Ìbàdàn káàkiri àgbáláyé ni, pàápàá jùlọ àwọn ọmọ káàró jì lápapọ̀. Kò sí ọba tí wọ́n náwó àbùkù sí tí ní jáde fún. Ẹ dákun, Kábíyèsí Olúbàdàn, àbùkù ká ọmọ Yorùbá ó sì ń ka èyí náà, ojú òní tìyìn. Ẹ ṣé, mo dúpẹ́ o kábíyèsí. Gbogbo ẹni tí bá dé fídíò yìí, ẹ dákun, ẹ bá ń pèsè ọ̀dọ̀ kábíyèsí. Láṣẹ lọ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá, ilẹ̀ Ìbàdàn ní dàrú, ilẹ̀ Yorùbá ní dàrú, ilẹ̀ káàró jì lápapọ̀ ní dàrú. Gbogbo ẹ̀yin tí jókòó bá gbé tòun náà, orí yín ò ní dàrú, orí yín ò ní burú. Wọ́n ní ìpolówó ọ̀rọ̀ làgùnmọ̀wò. Ẹ jáde ẹ̀ka ìpolówó wa nílé iṣẹ́ Renix, níbi tí wọ́n ti fún wa ní egbòogi tí a lè fi wo onírúurú àrùn, onírúurú àìsàn tó wá ṣẹlẹ̀ ní àgọ́ ara ènìyàn lọ́nà ìbílẹ̀ pọ̀nbélé ni. Egbòogi ni, ewé àtegbò làwọn fi ń ṣèwòsàn, àwọn fi ń sọ ní àwọn oní ṣọ́ọ̀kì tí a mọ́ kó jẹ. Fún gbogbo ẹ̀yin tí a fẹ́ ṣalágbàtà àbẹ́yìn tẹ́ ní onírúurú àrùn, onírúurú àìsàn lára tí ẹ nílò ògùn tí ẹ fẹ́ lò sí, ẹ kàn sí iléeṣẹ́ Renix lórí àwọn fọ́nrán, lórí àwọn nọ́mbà tẹ́ ń wò lójú fọ́nrán yìí. Ojú tẹ́ fi ń wò ní fọ́, tẹ́ ń gbọ́ ní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Mo kí ayé làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ṣíṣe.